Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire jákèjádò àgbáláyé, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀ ó tútù ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ ti tẹ ṣe ẹ ti gbọ́? Tẹ́ ẹ bá tí ì gbọ́, èmi àrólé mo fẹ́ já yín sí i. Àná alánà yìí, àwọn ará Sàgbẹ̀ ní apá ibì kan ní Kogi State, wọ́n pariwo síta wípé àwọn Fúlàní wọ́n tún wá kógun jà wọ́n. Wọ́n pa ọlọ́pàá mẹ́ta, wọ́n pa vigilante bíi mẹ́rin, wọ́n pa ọmọ ìlú méjì ní Sàgbẹ̀, ní Ẹ̀gbẹ́. Ẹ̀gbẹ́ ní ìlú yẹn ní apá ibì kan ní Kogi State ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Kódà gbogbo òru àná mọ́júmọ́ òní, àwọn aráabí wọ́n fi ń protest ni o. Níbi tó wá lè dé ńsìn, olóko ò lè roko, olódò ò lè rodò, ó ti wá bloody. Ṣáà ń pariwo wípé Fúlàní fẹ́ gbalẹ̀ wa. Àwọn kan sì ń wò pé eré la fi ń ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ wo bó ṣe lọ ní Ẹ̀gbẹ́, ní ìlú tí wọ́n pè ní Ẹ̀gbẹ́ lápá ibìkan ní Kogi State. Ẹ wo bó ṣe ṣẹlẹ̀. Lẹ́yìn tẹ́ bá wò tán, voice note kan bẹ lọ́wọ́ mi tí mo máa play ní last video yìí, tẹ́ máa wá gbọ́ current situation gangan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lénìí lénìí. Ẹ kọ́kọ́ jájọ wo bó ṣe ṣẹlẹ̀ lánàá mọ́júmọ́ èní. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá mi wo fídíò yìí.
Ó kàn tó sí ẹ.
Omi.
Tó lè jẹ́ yù, tó lè jẹ́ níbọ̀, ẹni tó bá ti mọ̀ pé ó vibrate tó sọ̀rọ̀. Ogun ti bẹ́ sílẹ̀ lọ́yàn wọ́n ní iná ìṣọ́ ti wò náà tọ́jọ́ náà ìṣọ́ ti kalẹ̀. There's fire on the mountain now, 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 like this lẹ́gbẹ̀ẹ́. Five is dead, five is gone, five down now, now, like this. Five is down right now and there's fire. Kò sẹ́ńtẹ́ lè sùn mọ́ ẹ̀ sọ́nà tí sùn mọ́ sọ́nà sùn lé torí ọba fẹ́ràn náà wọ̀ security rà ẹ́ níjú mọ́mọ́ ẹ́.
Ọlọ́pàá mẹ́ta. Ọlọ́pàá mẹ́ta. Méjì, vigilante méjì. Ló ti pa. Ó sọ ní mẹ́rùn. Ní ìjọ kan. In the nine say 24 hours. Yes. No. 24 hours. I'm just talking of 24 hours. Hey, state government, federal government, you can see and can hear what is happening to us in Yagba West. In Yagba West, Egbe. What is happening to us now? Please kindly come and rescue us and save us.
There's fire on the mountain. Ogun ti bọ́ so baraki lẹ́gbẹ̀ẹ́ tán gbogbo orin sọ rí fẹ́ Baraki lẹ́gbẹ̀ẹ́ nǹkan.
Hello. Hello.
Obama sí Obama sí baraki
Fellow Nigerians, fellow Nigerians and people of Kogi State and Yagba West. You can see this is Egbe in Yagba West local government of Kogi State. We are suffering. Today, we have lost five souls in today. Five souls that we have lost. We are begging the federal government to please intervene into us here and help us.
Ó yẹ go live, go live. Ẹ bá lè record video, ẹ record.
They should help us. Please and please, they should help us.
Kí ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Kí ṣẹlẹ̀? Èsì wàhálà, èsì wàhálà. Èsì wàhálà. Bàbá wo? Ẹ kò sí wàhálà, bàjẹ́ pè mí náà, ẹ sọ fún mi náà.
Yes, you can see the people of Yagba West, we are protesting. Enough is enough. Enough is enough for us in Egbe in Yagba West. Five people in a day that we have lost today. Three police, Three police and two vigilante.
Ó yẹ bá tó ń bọ̀ yẹn ní mic. Bàbá yẹn ń bọ̀, igbó lòdì nìkan.
Bàbá, wọn pẹ́ tó Ọlọ́run, àbẹ̀bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Bàbá ya bọ́ níbí. Bàbá ya bọ́ níbí. Ya bọ́ níbí. Èsì wàhálà, èsì wàhálà, èsì
Yagba. Wọlé bá a tán ni. Ó ṣe bá la dún ẹ̀sìn nìkan ò dá sí àlẹ́gbẹ̀ẹ́. Ibìrì ṣẹ̀ṣẹ̀ gateway Kogi.
Bẹ́ẹ̀ni.
Ìyá ọ̀dọ̀ bá lè dọ̀ bá para. Ó bá ti ṣe bí pé kú mẹ́pa lónìí, kọ ìbí lókè àgbọ̀.
Bẹ́ẹ̀ni.
Àbádìmọ́gbọ̀ àdáṣe àmọ̀ngàn mọ̀ra gàdá, wọ́n ti sọ́gbọ̀n níbí.
Wọ́n vandalize, ọkẹ́ bà nǹkan jẹ́. The only thing ni pé 80 lẹ́gbẹ́, according to wọn nínú ìwí of 80 lẹ́gbẹ́. 80 lẹ́gbẹ́. Wọ́n ti pa ọlọ́pàá mẹ́ta, vigilante méjì lọ́lọ́lọ́lọ́ yìí. 80 lẹ́gbẹ́ o.
Ṣé mẹ́ṣíìnì wà nínú?
Ó wà nílé. A lè gun machine, 80 movement. Ká wà bá fẹ́ sí ká mẹ́sìn ni. Ẹja mẹ́sìn ni.
Mo ti gbọ́. Ẹ fún wa mẹ́ṣíìnì kó lè gbé wa.
80 lẹ́gbẹ́ o. 80 lẹ́gbẹ́, 80 lẹ́gbẹ́. Ọ̀dọ̀ náà ti wo náà. Ọ̀nì náà ti wo náà lọ́ọ̀. Ọdún mẹ́rù. Ọlọ́pàá mẹ́ta, vigilante méjì, ọlọ́pàá mẹ́ta rọ̀ ti pa lẹ́gbẹ́ láàárọ̀. Ọba pẹ̀rù níjúmọ́mọ́ pé àti ọ̀tún ó sì fẹ́ lọ sùn mọ́jú. Bẹ́ẹ̀ni. Gbogbo ọ̀dọ̀ náà ti jáde, ọ̀dọ̀ 80 lẹ́gbẹ́ o. Bẹ́ẹ̀ni. Bọ́n ṣe wí ọ̀fẹ́ àmì bàrà ti lẹ́gbẹ́ bẹ́ẹ̀ ni àmì náà ṣe nìkan ṣe sí. Wọ́n ti máa pa àmì, wọ́n ti pa sójà náà yìí. Ó bí ó ṣe pé ọlọ́pàá ti vigilante náà yìí rọ ẹ̀ pa pé pa sójà kan lẹ́gbẹ́ lọ lọ́lọ́lọ́lọ́ yìí. So ọmọ ẹgbẹ́ nílé lóko náà yìí, ogun ti dé o. Ọlọ́pàá mẹ́rùn, ọlọ́pàá mẹ́ta, vigilante méjì náà ti pa lẹ́gbẹ́ làrún òní. Ọba pa ọni mẹ́rùn ní Ìjúmọ̀mọ́. Mélòó sá mọ́ pa lóru? Mélòó sá mọ́ pọ́n pa lóru? Gbogbo ẹgbẹ́ ti fọ́ sóde, wàhálà ti dé o. Ogun sọ́n ti bẹ́ sílẹ̀ lọ́lọ́lọ́lọ́ yìí. Èso ordinary ọ̀nì mẹ́rùn.
One, around 7:30, he come for checking point for police. This morning, Yagba.
Yagba, Yagba,
Ọmọ Yagba náà, Yagba Rumbra. Ọlọ́pàá Rumbra. Ìyá ni mẹ́ fárò rẹ̀ àjáde láàárọ̀ lónìí. Ìyá ni mẹ́ fárò jáde ní Yagba nílùú Ẹ̀pẹ́ ẹgbẹ́ àtànrè checking point ká ọ̀dà bóbó ìhàn ìlú. Àtàn àbá ní kàbí aago 7:30. Arẹ́rìbá sọ́kadà náà mọ́tò rà nígbà dá ẹ lá. Lẹ́yìn ẹ̀ lá làrí pé ọ̀bẹ̀rẹ̀ sí yìnbọn.
Tó ẹ láràn gbóra.
Ọ̀ràn Ẹ láràn kojú.
ọmọ ẹ lá kojú. Ọmọ ẹ lá kojú.
Kojú. Lẹ́yìn ìgbà ọ̀bẹ̀rẹ̀ lá kojú, ọ̀ràn bẹ̀rẹ̀ sí yìnbọn. Ìgbà ọ̀ràn bẹ̀rẹ̀ sí yìnbọn, ìhàn ni mi ẹ̀ta lára ya kú.
Ẹ̀ta, ọlọ́pàá mẹ́ta.
Ẹ̀ta, ọlọ́pàá mẹ́ta kú.
Láàárọ̀.
Láàárọ̀, ọ̀yà mẹ́ta, ọlọ́pàá mẹ́ta safe. Òrò ìtòrọ̀ lẹ́ lọ, ìyàn vigilante, ọ̀sẹ̀ sí checking point wọn, lọ́gbọ̀n eruku. Àti pàdé èjì.
Èjì.
Eléyìí mọ̀ ti sú a.
Ọlọ́pàá mẹ́ta, vigilante méjì.
Lọ́lọ́lọ́lọ́ ìlẹ́gbẹ́ ni.
Lónìí. Thank you very much.
Ẹkùn ẹlẹgbẹ́ náà. Just ẹkùn ẹlẹgbẹ́ náà, ẹ bá ti rí ìbọn ẹ̀ bá rẹ̀ lẹ́gbẹ́ níbí. Àti fẹ́ pa tán lónìí. Ọlọ́pàá mẹ́ta, vigilante méjì, mọ̀ràn ti pa. Federal government, local government, state government, Ọmọ ṣàánú ra, ṣàánú ra, e rescue ra. Àmọ́ kẹ́ mọ bá rè é mọ ṣàánú Yagba West yàtọ̀ ẹgbẹ́ náà ibà rè ti yẹ o.
Kó lè tó bẹ́ẹ̀, káàpù tó bẹ́ẹ̀. Ẹ sẹ́fà ẹ gbà sílẹ̀ o, ẹ wo rẹ̀ wẹ̀ ẹ kó lè tó bẹ́ẹ̀, kó lè tó bẹ́ẹ̀, káàpù tó bẹ́ẹ̀, bóòlù lásán lásán. Má dọ̀ lò, má dọ̀ lò.
Fọ́ọ̀nù náà fíìmù rà ń post rẹ̀. Tí àwọn tó pa yín látàárọ̀ fíìmù ara wọn á post ẹ̀. Ẹranko ní gbogbo yín, fóònù ti gbé orí yín rú.
Dey road o. Till day break ni, no movement, no movement, no movement, no movement. Men mount for road. Dem mount say no movement. E ti sọgbọn lẹ́gbẹ́. E ti sọgbọn lẹ́gbẹ́ wọn kí ọ̀pá tán lẹ́gbẹ́. We are here, we are here. We dey here till day break. We dey here till day break. Àìní bìn. Akẹ́ni dọ́ kan wọn bá wọlé kan mú alẹ́ ọkọ̀ kan kọ́ ò kó bọ̀n dání ọ̀pá ẹrùn náà àsẹ́yìn ọ̀ní náà lè tán èkó bọ̀n. Ọlọ́run mọ̀. So we are here. Eja muju wa ká rí ikú ìbí àpàní. It's getting too much. It's running out of hand. We can't take this again. Eh? We can't take this again. Insecurity in Egbe, enough is enough.
What people are doing for us in Yagba West Local Government of Kogi State. How they are wasting lives. Three police and two vigilantes in a day. I think you can see. We are appealing to the federal government to please help us in Yagba West, help us in Egbe, help us here. They are wasting life. They should please help us. Ẹ okun o, ọni okun náà. Okun náà ẹ máa rí. Àìmẹ́ ìpara rẹ̀ lókun. Okun náà ẹ máa kalẹ̀, ẹ máa kalẹ̀ okun náà. Ẹ máa rí bẹ́ẹ̀ ṣe ṣe lọ. Ọní mẹ́rùn mọ́ràn pa níjọ́ kan. Ọlọ́pàá mẹ́ta, vigilante méjì. Okun náà, leaders náà, ẹ máa kalẹ̀. Ẹ má jókòó tẹ́wó. Ẹ má jókòó tó rún o. Ẹ má ṣàánú ra ní Yagba.
Drop it, drop it, drop it. What people are doing for us in Yagba West Local Government of Kogi State. How they are wasting lives. Three police and two vigilantes in a day. I think you can see. We are appealing to the federal government to please help us in Yagba West, help us in Egbe, help us here. They are wasting life. They should please help us. Ẹ okun o, ọni okun náà. Okun náà ẹ máa rí. Àìmí ìpara rẹ̀ lókun. Okun náà ẹ máa kalẹ̀, ẹ máa kalẹ̀ okun náà. Ẹ máa rí bẹ́ẹ̀ ṣe ṣe lọ. Ọní mẹ́rùn mọ́ràn pa níjọ́ kan. Ọlọ́pàá mẹ́ta, vigilante méjì. Okun náà, leaders náà, ẹ máa kalẹ̀. Ẹ má jókòó tẹ́wó. Ẹ má jókòó tó rún o. Ẹ má ṣàánú ra ní Yagba.
Hello sir, mo ń lọ sí Kaba area. So àwa dé lónìí ni o. Ẹ̀hẹ́n, àwa dé Ẹ̀gbẹ́. So àwa gbọ́ pé wọ́n ti pa àwọn èèyàn lánàá, àwọn bandit wọ́n ti pa àwọn èèyàn lánàá. Wọ́n pa ọlọ́pàá mẹ́ta, then wọ́n dẹ̀ pa vigilante ọmọ ìlú Ẹ̀gbẹ́ yẹn méjì. Èèyàn mẹ́ta ni vigilante yẹn, wọ́n ní kan wà lọ́sibítù. Wọ́n kó èèyàn, àwọn mọ́tò tó ń bọ̀, àwọn mẹ́jọ ló wà ní mọ́tò yẹn. Wọ́n náà wọ́n kó wọn wọnú igbó, wọ́n fi mọ́tò lẹ̀. So now, láti àárọ̀ tá a ti wà ńbí, a ò rí ọ̀nà kọjá, a ò rí ọ̀nà kọjá rárá látìgbà tá a ti wà ńbí látàárọ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún àwọn èèyàn ńlá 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 ńlá, ẹ̀yin bàbá bàbá, ẹ gbà wá o. Àwọn Ẹ̀gbẹ́ wọ́n ń bínú wípé torí pé wọ́n pa àwọn èèyàn wọn, wọ́n dẹ̀ block ojú ọ̀nà. Ìlú kejì tó tún tì í lọ́hùn náà tó ń jẹ́ Èrè ni wọ́n ń pè ìlú yẹn, wọ́n block ẹ̀. Odò Èrè, wọ́n block ẹ̀. Èjìbà, wọ́n block ẹ̀. Àwọn ìlú wọ̀nyẹn, wọ́n block gbogbo ojú ọ̀nà. Gbogbo tírélà tò ní ọ̀nà bí lọ́nà ọ̀hún náà, gbogbo tírélà tò, kò sí mọ́tò kankan tó wọlé tó ríbi lọ, àti tírélà àtàwa mọ́tò kéékèèké tí a ń kọjá. Today is 11/9/2025, sir. So a ó máa retí, ẹ dákun, ẹ gbà wá o.
حديد يلاقي حديد، حديد يلاقي حديد، حديد يلاقي حديد. لا لا، جوا.
جوا خالص.
والله عنده راجل ما هو يلاقي حديد بس كده.
جوا خالص.
يوم 8 يوم الجمعة.
والله شوف
حديد يلاقي حديد. زي ده بس والله.
Hello, hello, Sunusi. Da Allah ina son, kana ji? Ka biyo bakin hanya duka ka gaya ma mutane cewa da Allah ga
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.